أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واذكر في الكتاب إدريس إنه كان صديقا نبيا ورفعناه مكانا عليا.
Kí ló kàn lẹ́yìn tá a bá kú?
Lẹ́yìn ìgbà tá a bá kú tán.
Kọ̀ọ̀kan kankan ju kan kan àfa níbi tí wọ́n bá ti wẹ̀ kú kọ́ wẹ̀.
Ení.
Ìran tí bá wẹ̀ kú sẹ́.
Kí wọ́n wẹ̀.
Kí wọ́n wẹ̀.
Wọ́n sì tọ́jú bí wọ́n gbé sí kalẹ̀.
Kí wọ́n sì gbé sàárè kí wọ́n ti wọ̀.
Ya subhanallah, kí wọ́n kírun sí i la, kí wọ́n dá pẹ̀bú ọ̀tán.
Àwọn ẹ̀ kàn fọlá sọ. Ọ ẹ pé ìrántí kírun sókùlẹ̀ àná kákì.
Kákì.
Yes.
Mo bá kí wọ́n ṣe wọ́n ti ṣe.
Bàbá bẹ́ẹ̀ bá ti ṣe é.
Ẹ ṣe bẹ́ẹ̀.
Ẹ sá lọ tí ì bọ̀lẹ̀.
Ẹ hàn hàn.
Àfa yìí.
Bàbá.
Akramakumul karim.
Ẹ̀dá wa kún kí lọ́kàn fún.
Bó ti wà ń sáré òun náà.
Ìtẹ̀ ìbéèrè nù.
Ah, ah.
Àwọn àdúrà kan bẹ tó ṣòro ṣe.
Irú àdúrà wo ni bàbá?
Ọlọ́run fún adé sinmi.
Ah, Ọlọ́run Ó ń tọrọ kúnnù.
Ọlọ́run fún adé sinmi, ó ṣòro ṣe. Ẹni bá ti ń bèrè sinmi láyé.
Ah, ikú Kò sí sinmi láyé.
pé láàárọ̀ hátà fi dún nìyà. Bẹ́ẹ̀ bá ti ń bèrè sinmi ìkùnú ọbẹ̀ kùnú.
Ọbẹ̀ tètè lọ family house inú. Wọ́n ń pè ọ́ lẹ́nu.
Okun ara la máa béèrè àtàláfíà ara. Àwọn Ọlọ́run fún wọn ní sinmi ọlọ́tẹ̀. Àṣà ìlú mi àmọ́ tó kùtù lè lọ́ọ́ pa.
Tètè pa kọ́ máa lọ family house.
Ọlọ́run fẹ́ sinmi, ó ti sú nu.
Ọlọ́run tí ó parí ìjà fún lọ́hùn.
Àmọ́ gbogbo ẹni ó bọ́ sàárè náà tó ṣe náà kọ́ ló fi sinmi.
Ah, ah, bá mi Ọlọ́run jẹ́ mi yín ó gùn.
Àmín, àmín.
Ẹlòmíì kú, ó ti kú tán lọ sàgbákò sàárè.
La ilaha illallah.
Ọlọ́ọ̀kan sẹ́ni.
Ọba wù kó sinmi sàárè.
Káì.
Nísìnyí ó dé.
Bẹ́ẹ̀.
Ah, ah, kásá.
Ẹni ó kú ẹ̀ńtọ́ kàn fún ìrìn àjò méjì.
Naam.
Alákọ̀ọ́kọ́ níbi tí ń lọ.
Ẹni.
Alikiyama gẹ́gẹ́.
Allahu akbar.
Tó ẹja gbé láti rẹ ntọ́kọ́ kú láyé.
Naam.
Tó fọ wá kà níbi Adama tó bí gbogbo wa.
Salatu wassalam.
Ẹ wá kárí ẹ̀ ntòkù kan yìí.
Tẹ́lẹ̀ mi ò fi ní kú mọ́.
Wọn àti ìdálẹ́ kìámà o.
Ẹ́.
Njọ́tà yìí wọ́n yẹn ti kú láyé.
Ee.
Wọ́n ìdálẹ́ kìámà o.
La ilaha illallah.
Ọ̀kanu kàkẹ́ ànábì.
Bàbá àrùn Ah, ibi táwa dé wọn máa ń kọ́.
Kọ́ra wò tí ì dé sàárè. Kò tó má dúró pa wá lé ni.
Ah, ká máa máa rùn síra wa.
Subhanallah.
Torí pé nìkan ò ní ṣáájú ẹnìkan dé sàárè, gbogbo wa láyé àjọ dé sàárè ìjọ kan.
At once.
La ilaha illallah.
At once. Ẹ dúró de lágbáyà kí mọ́tò òkun rárá. Ẹ̀kan náà gbogbo ọjọ́ dé family house nínú sáré. Wẹ̀.
Gẹ̀rẹ́gẹ̀rẹ́.
Ẹni tó kọ́ kú lákọ̀ọ́kọ́ láyé.
Ee, àtẹni tí ó kú kẹ́yìn.
Àtàwọn tó kú kẹ́yìn tẹ́nìkan ò ní sìnkú ẹnìkan.
Eba.
Tọ́lá àwọn kan padà kú kẹ́yìn. Tọ́lá wọn pàṣẹ ẹ kú, wọ́n sì kú. Bí wọ́n bá wà náà wọ́n kú sí. Tẹ́nìkan ò ní láyé dúró sìnkú ẹnìkan.
Bẹ́ẹ̀ náà wọ́n rà sí.
Ọlọ́run kẹ̀ pa ìlàsí lánàá gbé wọn mì.
Gbé wọn mi. La ilaha illallah.
Subhanallah.
Tó tó rí Ọlọ́run.
Ẹnìkan ò ní ṣáájú ẹnìkan dé sàárè. Àjọ dé sàárè ìjọ kan.
La ilaha illallah.
Wọ́n wà lérí ìrìn àjò pé wọ́n sì ń wálé kìámà lọ.
Eh, Allahu.
Ìní.
Ẹni nù.
Ẹlẹ́ẹ̀kejì, ohun tí wọ́n ṣe láyé wọ́n máa gba kọmíṣàn rẹ̀.
Allah, ẹni ọba ṣe dáadáa yọ gbà, ẹni ọba ṣe kàn yókù náà yọ gbà.
Bẹ́ẹ̀ni. Ẹja fi ikú tá à ń kú.
Ee.
Ẹja fi wé rìtámẹ́ǹtì.
Òkè téèyàn máa gbà ń bí sẹ́wọ̀n.
Téèyàn máa rìtáyà ń bisẹ́.
Ee.
Ẹ yọ ṣẹlẹ̀ sí wa. Ọlọ́run járe yé sí pẹ́.
Àmín.
Ẹni ọba rìtáyà ń bisẹ́, ọyẹ̀ ntàtù sí nǹkan méjì.
Kíni àti kíni?
Pẹ́ńsàn àti gratiti.
Ení. Allah, tí wọ́n máa san fún.
Ṣé bẹ́ẹ̀ ni sà?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Yóò gba gratiti tó bá ṣe gbọ́dọ̀ gọ́ọ̀mẹ̀ntì lórí rìtáyà sí o. Tí ó rìtáyà sí private.
Allahu akbar.
Tó bá lọ rìtáyà sí private àti gratiti àti pẹ́ńsàn, àdúrà ló kù jẹ́.
Kọ́ gbàgbé èèyàn ló kù, Ọlọ́run jẹ́ yín bàbá dànù.
Àfa tó ga.
Àrùnsọ́lá wọn bá yín.
Àmín.
Ẹni bá rìtáyà sí private sọ́dọ̀ gọ́ọ̀mẹ̀ntì tó bá jẹ́ state àbí federal, yóò gba tán pè ní gratiti àti yóò máa gba pẹ́ńsàn lóṣooṣù.
Ee. Allahu akbar. Májíyàgbé.
Àfa yìí.
Akramakum.
Bẹ́ẹ̀ náà ni kúta máa kú láyé bẹ́ẹ̀ bá ti kó ti rìtáyà.
Ẹ Ọlọ́run o.
Yóò máa wá gba tó bá deserve.
Lọ́hùn.
Okay.
Wọ́n máa fẹ́ ránṣẹ́ sí láyé látàyè.
Wọ́n máa fi ránṣẹ́ sí
Tọ́ ẹ pàdúrà lọ́ba dìsáàfù yọ máa gbà.
Ọba yìí pé pè ní yọ máa gbà á.
Tọ́ ẹ pé lọ́ba dìsáàfù yọ máa gbà. Bàbá wa Awùjalẹ̀, bàbá wa Dr. Zikiru almarhum.
Kábíyèsí dáadáa.
Èèyàn rí.
Bàbá wa almarhum Dr. bàbá wa ọba kilẹ̀ Ìjẹ̀bú ọ̀fọ̀ Ìjẹ̀bú Òde. Ẹ jọ̀ọ́.
Ẹ dákun.
Bàbá náà, ìròyìn wọn jáwọ́ gbádùn wá sísè ń bẹ lára wọn. Alákọ̀ọ́kọ́,
Naam.
wọ́n jọba nígbà táwọn ní Allahu Akbar, nígbà táwọn oníwèé pọ̀ lẹ́rẹ̀gẹ̀dẹ̀.
Lásìkò wo làwọn jọba?
Wọ́n wá jọba pé ọmọwé.
Naam. Allahu.
Okay.
Ọ̀mọ̀wé ni.
Wọ́n wá débẹ̀ tán, wọ́n wá lo ìwé mọ́.
Allah.
Okay.
Wọ́n wá lo bẹ̀rù Ọlọ́run.
La ilaha illallah.
Wọ́n wá nípa ya nǹkan mi lẹ́yìn Ọlọ́run àtọ́fi ìlú mi, ìlú mi, ìlú mi.
Ìlú mi, Ah.
Wọ́n wá gbé ìwé ẹgbẹ́ kan báyìí, wọ́n wá gbé bẹ̀rù Ọlọ́run síwájú báyìí.
Bẹ̀rù Ọlọ́run síwájú ni wọ́n wá ń lò.
Ẹnìkan wà lè sọnù ẹlẹ́sìn kan kí bàbá yìí nù Ọlọ́run.
Rárá o, gbogbo kálukú wọn kọ́ àtọ́ dá sí.
Àfa.
Akramakum al-karim.
Ẹ bá rẹ̀ nǹkan tó bá ní ń bínú.
Ee.
Tá ìwọ̀n bínú gbàtà Àwùjalẹ̀ kú. Ẹnu pé n ti ń bí nínú ọ̀tá yọ pé wọ́n fẹ́ ṣe ìlànà tiẹ̀ náà fún bàbá yìí, wọ́n ní kò sọ náà.
Bá ní kò sọ́nà ni.
Yes.
Kìí ṣe pé ọ̀sán ń sọ pé kábíyèsí Àwùjalẹ̀ bá tèmi jẹ́.
Rárá rárá.
Láíláí.
Òun náà wo kí lòun lè fi sanjọ́ lọ́wọ́ àwọn kó wọn gbé ìgbà bẹ̀rù. Ọmọ pé.
Ṣé gbogbo ọba ni wọ́n rí bẹ́ẹ̀ fún?
Rárá o, rárá o.
Bẹ́ẹ̀ bá ń já àgbàlagbà, àgbàlagbà bàbá náà.
Yes.
Bẹ́ẹ̀ bá ń jẹ́ ní Ọlọ́run, ẹni Ọlọ́run ni wọ́n.
Ọlọ́run ni bàbá náà.
Yes.
Tẹ́yà bá ń jẹ́ ọmọwé, ọmọwé ni wọ́n.
Ọ̀mọ̀wé ni bàbá náà.
Yes.
Tẹ́yà bá ń jẹ́ ẹlẹ́sìn, ẹlẹ́sìn ni wọ́n.
Olùbẹ̀rù Ọlọ́run. Bàbá náà.
Yes.
Bẹ́ẹ̀ bá jẹ́ ọlọ́yàyà, ọlọ́yàyà ni wọ́n.
Bàbá ọ̀sẹ́ ni wọn ò Bá kú o, àwọn táwa rí máa ń kọ́.
Bẹ́ẹ̀ bá. Máa gbọ́, wọ́n ní kó lò nẹ́fẹ̀sẹ̀ gbogbo ẹ̀mí tí bá tí mi lò kìtì mi lò lẹ̀.
Dha'iqatul mauti.
Yóò taste ikú wò, yóò tọ̀ wò, just taste.
Ok.
Sàwọn tẹ̀ rí mọ́ wọn àti ikú wọn kà taste ikú wò.
Ẹ.
Allah.
Ok.
Bala nǹkan pè balaga lò ó taste yẹ.
Kì í ṣe pa á kú.
Ìyẹn lè taste májèlé wò.
Ah, dáadáa. Èèyàn tara lọ yọ́bọ̀.
Ìyẹn tọ́kula.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ní gbogbo wa la ti gíní.
Látọ̀ kọ́sọ́.
Kullu nafsin dha'iqatul mauti.
Ọlọ́run ní gbogbo ẹ̀mí tí mi lò kìtì mi lò lẹ̀ yóò tọ́kula.
Wa innama tuwaffawna ujurakum yawmal Qiyamah.
Àwọn fún kálukú lẹ́sàn rẹ̀. Rìsọ́ọ̀tì kálukú kálukú ọgbà.
Kálukú ọgbà bíbí yẹn sẹ̀ láàmú ni.
Má bọ̀. Ti mark register.
Wọ́n ti máàkì ẹ̀, wọ́n ti máàkì nǹkan wọn kán tó lọ.
Ẹnìkan fà á lọ́lọ́ lọ́wọ́.
Rárá rárá rárá.
Allah. Allah.
Wọ́n lọ àfa yìí, wọ́n wá lọ, wọ́n wá rí pé ah, tí n bá ṣe nǹkan báyìí, eléyìí ò ní dáa. Àfa yìí, ọmọ tá a bá rí pé ọmọ yìí, ọmọ tí máa yá àgbàlagbà lẹ́nu, a máa fún súùtì ni.
Bàbá. Àwọn ya gba súùtì.
Wọ́n á mú súùtì wọn ilé nìkan lọ́ máa la.
Máa lá ń tiẹ̀.
Wọ́n náà fi jẹ́ olórí ọmọ ọba wọn gba súùtì máa la.
Wọ́n gba súùtì máa la.
Faman zuhziha 'anin nar.
Gba súùtì ọmọ.
Máa la, máa lá súùtì. Máa lá súùtì.
Faman zuhziha 'anin nari wa udkhila al-jannata faqad faza wa mal hayatud dunya illa mata'ul ghurur.
Ìdí àtòrí ẹ̀tọ́ sẹ̀sẹ̀ ẹ̀nù, ojú ẹ̀sìn nù, ojú wà nù, ojú gbogbo ẹ̀nù. Kẹ́ni ọmọ ọba ògbọ́dọ̀ jala kan.
Yes.
Ọmọ ọba ọgbọ́n ṣe kí ni?
Ẹ wọ ọjọ́ rẹ̀ kọ́kọ́ jala kan.
Ya subhanallah.
Alhamdulillah. Jala kan njọ́ jẹ́ lọ́jọ́ kò ní ìjọba ni.
Ah, òun ti mu súùtì kọ́ máa lè mú mi sí ilé ni.
Àfáà yìí.
Faman zuhziha 'anin nari
Ha.
wa udkhila al-jannata faqad faza wa mal hayatud dunya illa mata'ul ghurur.
Kí ni máàkì rẹ́jísítà ara rẹ̀ ìwọ́tọ̀ láwọn àgbákò?
Ìwọ́n tó àwọn àwọn eré ibú.
Bẹ́ẹ̀ni.
Wọ́n tó nírègún.
Bébà kò sóore fún yàn kọ́ gbàgbé.